Àbùkù ti kan Olúwo o. Ẹ̀yin èèyàn wa, kábíyèsí His Royal Majesty Ọba Ọlámilékan Fáṣẹ̀sìn, wọ́n ti padà kan Olúwo lábùkù. Kódà àbùkù yìí, tírélà ò lè kó tán. Lórí fọ́nrán kan tí Olúwo ṣe ni o, tó ń bẹ̀ sí ní sọ̀rọ̀ nípa pé ẹni tóun jù lọ rèé, kinní kan ṣe kinní kan pé Ọ̀ọ̀ni o. Kábíyèsí Ọba Ifáṣẹ́sìn, wọ́n wá jáde tán lórí ọ̀rọ̀ Olúwo wípé láyéláyé kí Olúwo má tún dánwò ẹ̀wò láṣà mọ́, kó má yéé fi ra ẹ̀ wé ọba kankan nílẹ̀ Yorùbá mọ́, pé kódà wọ́n bẹ̀ sí ní dárúkọ wọn ọba tó ju Olúwo lọ. Kẹ́ ẹ lè mọ ibi tí àbùkù yìí dé lórí Olúwo. Ẹ má jẹ́ kí n gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́ ohun tí kábíyèsí Ọba Ọlámilékan Ifáṣẹ́sìn tí wọ́n sọ.
Nílẹ̀ Yorùbá, gbogbo alájọ jẹ́ paramount rulers, wọn paramount rulers nìkan. Ọba ríra wa kákìra wa pé tá a bá rí tó bá ti fẹ́ máa bàlújẹ́, tó fẹ́ máa fi owó rẹ̀, tó fẹ́ máa fáwọn ọba kan ní abẹ́ ìwò àti àwọn ọmọ ọba kan tí ẹ lọ ń gba ìgbàkúgbà tí wọ́n fẹ́ máa ba ìlú jẹ́, irú ọba ń bá àná bá rí àfipọ́nlé. Irú ẹ̀ lọ ṣẹlẹ̀ tẹ́ ẹni tó ṣẹlẹ̀ gbàdàn tẹ̀yìn tálàfin jókòó tí ọ̀pọ̀n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bá ti lóun wọ́n mọ ìbàjẹ́ tó ń ṣe ń bò òun pa òun á máa sọ pé wọ́n máa sanwó fáwọn tí wọ́n pè bloggers ló kí wọ́n máa bàlú kan jẹ́. Tó bá ń bàlú kan jẹ́, wọ́n máa àwọn tí wọ́n tọ́ sanwó fún, wọ́n ń sọ fún wa nípò ń sanwó fún wọn. Wọ́n máa sanwó owó ìbànújẹ́ ní ọ̀jẹ̀ fún wa. Ìwọ ni ìwọ abanijẹ́ ènìyàn ọ̀nba àtijọ́ lọ́jọ́ tá a bá dákun àti ìbànújẹ́. Ẹ ọba kan fẹ́ jẹ́ kí wọ́n máa rò pé òun lòún ká jù tá a sì máa ti ń bẹ lá.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá wà. Fọ́nrán yìí ni mo rí tí ọba Olúwo ṣe tí ó fi yẹ̀yẹ́ rẹ̀, because mi lè sọ pé ó fi ń pọ́n rẹ̀ lé tó fi yẹ̀yẹ́ rẹ̀, because ọba tó bá ti wà tó bá wùwà bíi agbèrò, mo sorry láti lo that word pé agbèrò, because mi tí rí ọba rí nílẹ̀ Yorùbá tí wàá kàn kó àwọn èèyàn jọ, tí wàá kàn rẹ̀ máa fabricate ọ̀rọ̀ kan, máa fẹ́ wá ìṣubú ẹ̀dá. Ọ ní à ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́, ìjà lára tán bọ̀rọ̀. Téèyàn bá jù ẹ lọ, ojú ẹ lọ ni, kò lórúkọ méjì. Ó ní gbogbo yín ní paramount rulers, pé kò sọba tó jù ẹ lọ, ọba tó jù ẹ lọ wà lọ́wọ́ àbí jókòó sí. Ọba tó jù ẹ lọ wà, ọba tó pọ̀ jù ẹ lọ, Ọọ̀ni ara àwọn ọba tó jù ẹ lọ ni. Ọ̀ràngún ọ̀fìlà, ọba tó jù ẹ lọ ni. Ọba Bìní, Aláàfin Ọ̀yọ́, àwọn Aláké, ọba Ìjẹ̀bú Òde, ọba Ṣàgámù, ọba Èkó, gbogbo àwọn ọba ìjú ẹ lọ, kò sọba tí ò jù ẹ lọ. Gbogbo nǹkan tó ń sọ, ẹni tó bá jù lọ ò ní ìdá tí máa pariwo. Èèyàn ò ní ìdá tí pariwo tó bá ti jù yàn lọ, ò ní ìdá tí pariwo pé èèyàn kan jù ẹ lọ, èèyàn kan, ẹni tó bá ti jù lọ ti jù lọ nìyẹn. Ẹni tó bá jù lọ ló máa máa pariwo pé kò jù ẹ lọ o, kò tó ẹ o, kò ṣe kí kan. Gbogbo tó ń sọ Ọọ̀ni ló ń bá wí. Bọ̀tínú mi dùn pé ò lè dárúkọ ẹ̀ torí pé ó jù ẹ lọ. Wọ́n gan mọ̀ orúkọ ẹ̀ ó tóbi lẹ́nu ẹ láti pè. Ó ní Aláàfin rí kò pọ́nlé, Aláàfin ara ẹ̀ ní ò pọ́nlé, kì í ṣe Ọọ̀ni ní Aláàfin ò pọ́nlé, Aláàfin ò pọ́n ara ẹ̀ lé. Torí ijọ́ tí òun náà bá máa rí ẹni tí ò tó tó máa tí ò ní dìde kí ó dín ọjọ́ kan lénìí. Nígbà tó ń lọ sọ́dọ̀ president, ṣé kò dìde kí president? Òun ṣe jókòó, ṣe bá lálàáfíà òun jókòó. Nígbà tí Ṣèyí Mákindé dé ńjọ́ yẹn, ṣé kò dìde kí?
Tí ó bá rí Ọ̀ọ̀ni, tó rí Ọ̀ọ̀ni bí ìgbà tó jẹ́ pé ó fẹ́ ta kàngbọ̀n pẹ̀lú Ọ̀ọ̀ni, ẹ̀yìn náà lẹ́ ń tì. Mo dẹ̀ gbàládùra pé kó má jẹ́ kẹ́ ẹ̀ tí òun pa. Ó dẹ̀ ń dùn mí wípé ó ṣe ọmọdé tó fi joyè, ó yẹ kó lè fa àgbàlagbà lò ó. Kí ló wà bẹ́ẹ̀? Àfàgbàfẹ́ nìkan ni ò jẹ́ káyé gùn. Àwọn ọba tó ti jẹ níwò sẹ́yìn sẹ́yìn, gbogbo wọn pátápátá, kò sí lè tí ó ń ṣe wọ́nranwọ̀nran wèrèwèrè bí ilé wọn ló gbà, ó lè yẹ wọ́n. Ṣé Ọ̀ọ̀ni ló máa descend so low lálọ́ máa fún blogger lówó lọ́jọ́? Ọ̀rọ̀ ní dàbí ẹni tí ó jọba ni tó ní tí táwọn èèyàn tó wọ́n wò wípé kí ló kù tó fẹ́ jẹ. Bọ́ọ̀lì ṣe wà yẹn, igbákejì Olódùmarè ni, igbákejì òrìṣà, àbí Ọ̀ọ̀ni gan ni òrìṣà, ẹ̀yin tó kù ní igbákejì ẹ̀. Gbogbo yín, gbogbo wa kí kó wa pọ̀ ní igbákejì ẹ̀. Ọ̀ọ̀ni gángan lòrìṣà àkúnlẹ̀bọ nílẹ̀ káàró òjíire, ọba tí gbogbo ayé kọ́kọ́ ń wò. Tó bá fẹ́ sọ pé ọba, Ọ̀ọ̀ni ní Council of Obas, ṣébi tí Ọ̀ọ̀ni jókòó sí ni Olúwo jókòó sí. Mo sọ nínú last video wípé kóun dìde kó sọ pé ibi tí Ọ̀ọ̀ni jókòó sí ẹ̀ lòun náà fẹ́ jókòó sí, àwọn òjúra àwọn lọ́nà àwọn pé òun máa tẹ́. So àná ariwo tó ń pa, ariwo pé èèyàn yẹn jù ẹ lọ ni, because mi ò rò pé Ọ̀ọ̀ni lè jáde ń ta nísìn kó máa sọ wọ́nranwọ̀nran pé òun ju lágbájá lọ, òun ju tàmẹ̀dọ́ lọ. Ọ̀ọ̀ni ò ní ever sí, Ọ̀ọ̀ni ò dẹ̀ lè ever láyé. Òun gan mọ̀ ó mọ ẹ̀pẹ̀ ẹ̀ lọ ní nà. Kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn tó bá ti ràn ẹ́ lọ́wọ́ ni ìwọ máa ń fabricate story lé lórí? Ṣé bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú bàbá Ògúndòkun gbà yẹn náà ni wípé ó jí dùndùn ní school, ó ṣe kinní kan kinní kan. Kí ló dé tó jẹ́ pé àwọn olùrànlọ́wọ́ tiẹ̀ nìbànújẹ́ tiẹ̀ máa ló máa ń jẹ́ bànújẹ́ fún ẹ, ló máa fẹ́ fi gòkè? Gbogbo àṣẹ tó fẹ́ pa kò kọjá àwọ̀. Nígbà tó fọ́, tó lu, tó gbá ọba kan létí lọ́sí, ṣé wọn ò sáńsẹ̀ ni? Wo ṣe sọ wípé wọn ò tó bẹ́ẹ̀ láti ṣe ẹ́? Má tán rẹ, à ń jù wọn kò ṣeé wí lẹ́jọ́. Ìjà lára ò tán bọ̀rọ̀. Ẹni ó bá ti rí àti rí gbogbo ohun tó ń ṣe, ìjà lára ni. Kí ló le tó bẹ́ẹ̀? Ọba sọba, kí ni kí lẹjọ́ ń dù láti ilẹ̀ tó ti jọba ló ti ń nírẹ̀ ẹ lára? Òun kéèyàn máa nírẹ̀ ẹ lára, òun ní ara ẹ lára, òun kó ìbànújẹ́ bá ọkàn ẹ. Gbogbo tó ń ṣe, ìbànújẹ́ lòun kó bá ọkàn ẹ. Wọ́n sọ pé wọ́n mọ tẹ́nìkan ti ṣe sẹ́yìn. Kí ni kí ló ṣe sẹ́yìn? Ṣé ó jalè ní, àbí ó ń gbé ọmọ, àbó ṣògùn owó ẹ? Kí ló ṣe sẹ́yìn? Ohun tó bá ṣe sẹ́yìn, sọ síta, àwa sọ tiẹ̀. Àdìjọ gbé Canada ní nà bọ́n tí wò lè síbi táwa bá wà nígbà táwa wà ní Canada, àwọn ọmọlẹ́yìn tiwa ló ń bá rìn. So kí ni Ọọ̀ni ṣe tó jẹ́ wípé o mọ̀? Jáde wá sọ, káwa jáde sọ tiẹ̀, kó o lọ wábi jókòó sí. Kí ló ń ṣe ẹ́? Kí ló gbé? Kí ló jù? Kí ló dì sílẹ̀ tó ní kán gbérú ẹ̀? Mélòó gangan lè rẹ tó sọ pé aràn yọ ẹ lẹ́nu? Tí o bá wà tó jẹ́ pé wọ́n bí ẹ sílé ọlá, ó yẹ kí wọ́n gan tún rẹ bí nà. Tán bá bí ẹ sílé ọba, ó yẹ kó lè tún rẹ bí. Anyway, nílé ọba, ọmọ àlè wà bẹ́ẹ̀ o. Nílé ọba, ẹhànnà wà bẹ́ẹ̀. Nílé ọba, ẹ̀yìn ọmọ tó gbé wá láti ta ó wà bẹ́ẹ̀ o, tó jẹ́ pé ìwọ ẹ̀ ò lè jọ tọ́ba, because èèyàn wọn ò lè bíyàn lé ọba kó máa ṣe bí eléyìí. Bọ̀ tán bá gbéyàn wá láti ta wọ̀ ọ́, tó bá jẹ́ pé ọmọ àlè lèèyàn, kò síwà tí ò lè wo, kò lè sí nǹkan tó lè tí ò lè ṣe. Wọ́n dẹ̀ ní pé tí ilé kan bá ń tòrò, tó máa lè bẹ̀, ọmọ àlè bẹ̀ ò tí ì dàgbà ní o. Ó dàbí pé ọmọ àlè wọn ti dàgbà níwò o, òun ló fa gbogbo eléyìí. Àwọn ọmọ ọba bẹ̀ wọ́n jáde because wọn ò fẹ́ kójú ti àwọn. Ìbànújẹ́ ló jẹ́ pé ẹni tó ń represent àwọn Ó ń kó dọ̀tí bá wọn. Àwọn dìndìnrín náà tẹ́ jọ kóra yín, tẹ́ jọ jókòó náà. Anyway, wọ́n ní ẹni bí ahun náà ní ra wọn he pé nǹkan kan náà ní gbogbo yín, because ó yẹ kó rí àwọn kọ̀ọ̀kan náà lè pé nà. Ókè, mo jù ẹ lọ nísìn, ẹ tí mo jù lọ sí mi ò lè rí iná rí. Ọ̀ọ́ni ò lè rí iná rí ẹ láéláé, gbogbo ẹnu mo fi sọ. And ẹni tọ́lọ́run ò bàjẹ́, ẹ̀dá kan ò lè bàjẹ́. Ó dẹ̀ tún ti kiri ẹ mọ́fá pẹ̀lú orin tó kọ láàsì tó sọ pé abanijẹ́ ènìyàn tó ń bá ènìyàn jẹ́ kiri, ìjọ tó bá dẹ́kun àti ìbànújẹ́ ara ẹ̀ ló ń bá wí. Wàá dẹ̀ rí láàrin ìwọ àti Ọ̀ọ̀ni, àá wo ẹni tí ìbàjẹ́ ẹ̀ máa jáde very soon. Àní fi lè ṣe àṣemọ ẹ̀kú rẹ̀. Ẹ béèrè kankan lẹ́ẹ̀kan nípa nǹkan tẹ́lẹ̀ ń gbọ́gbọ́n ní abọ́ rẹ̀ ní Odùduwà àbí abọ́ rẹ̀ ní Ọ̀ọ̀ni, pé abọ́ rẹ̀ Odùduwà ní Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni ṣe abọ́ rẹ̀ Odùduwà, Ọ̀ọ̀ni ní abọ́ rẹ̀ ara ẹ̀. Odùduwà ní abọ́ rẹ̀ ara ẹ̀ nígbà tó wà láyé. Ẹni ọba tó bá ti jẹ nílẹ̀ Yorùbá tó wà lórí àpèrè àwọn baba ńlá baba wa, abọ́ rẹ̀ ni, torí ọba ló wà ní ìjáàjì gbogbo òrìṣà ìlú, tó jẹ́ wípé wọ́n bá fẹ́ bọ eégún wọn wá bọ́ba, ọba ló máa fún wọn láṣẹ pé kó bọ, ọba ló máa kọ́kọ́ wúre fún wọn. Tá bá fẹ́ bọ àbí tá bá fẹ́ ṣe ọdún, ẹni ọdún tó bá jẹ́ ọdún ìbílẹ̀, bóyá ọdún eégún ni o, bóyá ọdún Ògún ni o, bóyá ọdún Ṣàngó ni o, bóyá ọdún kìíní kan ni, ọ̀dọ̀ ọba náà máa kọ́kọ́ wá. Ṣọ́wọ́ kì í sábọ̀ rẹ̀ bẹ́ẹ̀ yẹn, abọ́ rẹ̀ lọ́ba, gbogbo ọba lábọ́ rẹ̀. Ọba tí ìbá ti ń ṣe abọ́ rẹ̀ kì í sọba ilẹ̀ Yorùbá. Nígbà tó Odùduwà jẹ Ọọ̀ni, òun lábọ́ rẹ̀ ara ẹ̀. Èkó ẹnìkan kò ní bọ nǹkan kan fún un. Tó bá wù tí ó bá wà láyé nígbà yẹn, òun ló ń ṣe nǹkan ẹ̀ fún rẹ̀, òun ló ń pàṣẹ wípé kán lọ ṣe. Ọmọ Olúwo sọ nǹkan kan jọ̀kan tí mo pick. Ó nígbà tó Odùduwà wà láyé, ó ní kò tí ì sí Ṣàngó láyé, kò sóògùn láyé, pé Odùduwà ò bọ nǹkan kan. So níbo náà ti wá rábọ̀ rẹ̀ pé tó ń bọ nǹkan fún Odùduwà? Bí Odùduwà bá tiẹ̀ ní nǹkan tó ń bọ ńgbà yẹn, òun ló máa bọ nǹkan ẹ̀ fún rẹ̀, torí ọba ní abọ́ rẹ̀ ara ẹ̀. So Odùduwà, Ọọ̀ni kì í ṣe abọ́ rẹ̀ ẹnikẹ́ni. Ẹni tó bá ti wà lórí àpèrè yẹn, òun lábọ́ rẹ̀ sáà tiẹ̀. Gẹ́gẹ́ mo lè ṣe sọ ní last video, mo ní ìgbà la máa ń lò, sáà là ń lò. Ẹnìkan ò lè lólé ayé gbó. Tá bá sọ pé Odùduwà, Odùduwà, ẹ jẹ́ kí n gbé báyìí. Ẹni tí ó bí Odùduwà, ṣé ó ní orúkọ tó Odùduwà ní? Kò ní. But nígbà tí Odùduwà wáyé, ó wò wípé òun fẹ́ jẹ́yàn láyé, ó bí orúkọ yẹn fúnra ẹ̀. Ó déèyàn ńlá, ó déèyàn pàtàkì, ó déèyàn tó jẹ́ wípé wọn ò lè gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọ̀rànmíyàn nínú àwọn ọmọ ẹ̀ náà, òun náà bí lórúkọ yẹn. Kí ló dẹ̀ fi bí ẹ̀ orí rẹ̀ bí jagunjagun, ó ń jagun kiri. Kì í ṣe pé gbogbo ibi tó lọ pé ó gbádé lọbẹ̀, but nígbà tó bá jagun tó rí wípé òun kọ́ńkà wọn bẹ̀, aṣọ rẹ̀ dọba, aṣọ rẹ̀ dolórí. Kò sẹ́ni tó fi jọba, olóhùn fi rẹ̀ jọba. So alágbára ló ń jọba láyé àtijọ́. Kì í ṣe pé Ifá máa mú èèyàn kan pé òun ló yẹ kó jọba. Tí bá wo láyé àtijọ́, àwọn ọdẹ ló máa ń jọba jù. Ọdẹ, ológun, olówó. Olówó kò sábà sọ olówó gbà yẹn, but ọdẹ, ológun, because àwọn ò ní ẹ̀ tí tó bá ti wọ̀lú kan, bóyá ó ṣọdẹ lọ, wọ́n kàn dé ìletò kan, bóyá méjì mẹ́ta ń bẹ̀, tó bá dẹ̀ bóyá spirit wọn ní kan dúró síbẹ̀, wọ́n á tẹ̀lé ìdó ọ̀dọ́ba nìyẹn, ọ̀dọ̀ lórí ibẹ̀ jọ. So ìran wọn, wọn ò ní gbàgbé ẹ̀, wọ́n máa carry wọn along nínú history ìlú yẹn. Bẹ́ẹ̀ náà ni Ọ̀rànmíyàn náà ṣe tó ń jagun kiri. Ẹ̀wà tó dẹ̀ tẹ̀dó sí Ọ̀yọ́lé táwọn Fúlàní gbógun tì, wọ́n destroy Ọ̀yọ́lé pátápátá. Ọ̀rànmíyàn left Ọ̀yọ́lé as Aláàfin. He came back to Ifẹ̀.
Láti wá jẹ Ọ̀ọ̀ni. Ẹ gbọ́ mi dáadáa, Ọ̀rànmíyàn ó kúrò ní Ọ̀yọ́ ilé as Aláàfin of Ọ̀yọ́, ó wá sí Ifẹ̀ láti wá jẹ Ọọ̀ni of Ifẹ̀. Ṣé àwọn pé tí ibẹ̀ yẹn bá jẹ́ kó superior, ṣe àwọn pé kò ní fi bẹ̀ sílẹ̀? Ó ní láti wá sí ibi tó rí wípé the superior place. Ó wá jẹ Ọọ̀ni of Ifẹ̀, ibẹ̀ ló kú sí, orí àpèrè yẹn ló kú sí. So tó bá jẹ́ wípé bí Ọ̀rànmíyàn ṣe jẹ Ọọ̀ni yẹn nísìnyí, tó bá jẹ́ wípé nǹkan tẹ́ ń pe Ọọ̀ni wípé abọ́ rẹ̀, á jẹ́ pé Ọ̀rànmíyàn náà abọ́ rẹ̀ ni, abọ́ rẹ̀ tí ẹ̀ ní lọ́tọ́rí gbogbo sáà tó bá lò, gbogbo odógùn tó bá ń bọ̀ ń bẹ̀, òun ló máa ṣe, òun ló máa wà ní in charge. So anybody tó bá ti jẹ Ọọ̀ni yẹn, tó wà lórí àpèrè yẹn, regardless ibi tó bá ti wá, bóyá ó jàgbà ni o, bóyá ó fi jẹ́ ni o, jẹ́ pé ayé sìn kò sí nípa lágbára ń jọba mọ́. Wọ́n ti ní ètò, wọ́n ti nílé tó ń jẹ́. So tí ẹ bá kàn ń rò wípé ọba kan ó ṣe kinní kan, àwáwí lásán ni. Kí ló ẹni ọba tó bá jẹ́ ọba, sáà tiẹ̀ ló máa lò ń bẹ̀. Pé olówó, just like pé olówó bíyàn sì ìyẹn ò mí wípé ọmọ tó bí ó lè rówó sáyé, ìyẹn ò mí wípé ọmọ yẹn lè kárí orúkọ yẹn bí bàbá ẹ̀ bá ṣe kárí ẹ̀. Àmọ́ iye alágbára nílẹ̀ Yorùbá, ẹ wo irú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nísìn, ṣé bí bàbá yẹn ṣe ní orúkọ, ọmọ wọn mélòó ló gbé orúkọ yẹn jáde ní orúkọ yẹn ń follow? But tá a bá rí i pé Awólọ́wọ̀, àfọwọ́ yẹn wọ ẹni yẹn pé ah, ọmọ Awólọ́wọ̀ ni. But kì í ṣe pé nígbà tí Dòsùnmú Awólọ́wọ̀, Dr. Dòsùnmú Awólọ́wọ̀ tó gbé àpótí kínní ní Èkó, wọ́n fẹ́ di governor, ọkọ̀ òbò ní wípé àwọn ò lè sin bàbá káwọn tó máa sin ọmọ. Irú yẹn ńkọ́? So oníkálukú lọ́lọ́run rán sílé ayé láti jẹ́ nǹkan kan. Ìwọ ló wá máa mọ bó o ṣe fẹ́ lo kinní yẹn. Irú ìgbà tó Odùduwà wá sáyé, wọn ò bí ní alágbára, wọn ò bí ní ọba, olóṣèré títí títí tó fi dèèyàn ńlá, tó fi dọba. Ọ̀rànmíyàn, wọn ò bí lọ́ba, olóṣè títí títí tó jẹ́ pé ó fi di gbajúmọ̀, tó fi di ọba. Ẹ wo irú ọba Benin lẹ́nìí, ìwọ̀sí tí àwọn Yorùbá máa ń fún àwọn ọba tiwọn, ẹ lè fún ọba Benin bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀ ní Benin kẹ́ máa sọ̀rọ̀ ọba Benin jọ́sẹ̀ ní àbẹ̀sẹ̀ ń sọ̀rọ̀ Ọ̀ọ̀ni. Ẹ tó bẹ́ẹ̀, Ọ̀ọ̀ni bàbá ló lẹ̀ jẹ́ sí ọba Benin, bàbá ló jẹ́ fún tí òun gan mọ̀ bí àwọn yẹn ṣe ń pọ́n ọba wọn lé, tán yí ọba wọn sí. Ẹ lè rí, mo wo fídíò kan, governor Edo State ó fẹ́ bá ọba yẹn sọ̀rọ̀, ó láti kúnlẹ̀ láti bí just bí 200 years to the ọba kó tó di pé ó kan ọba yẹn lára. Governor wo ló fẹ́ ṣe nílẹ̀ Yorùbá? Àfi tó bá fẹ́ kọ́ ọba yẹn gan kúnlẹ̀ wá bọ̀hùn. Irú gbogbo ọ̀wọ̀ yẹn ó ti kúrò. Ẹ̀rọ bá wo orí Facebook náà, ẹ rí pé ẹlòmíì kan dédé máa lanu pàgá, máa sọ̀rọ̀ sọ́ba, a máa bú ọba, because kò sápọ́nlé nílẹ̀ Yorùbá mọ́. Gbogbo wa ti jọra wa lójú, wa ti a ti ríra wa pé kò sí bá a ṣe jẹ́. Àfàgbàfẹ́ nìkan dẹ̀ ní ìjẹ́ káyé gún. Tí ẹ bá wọlé ayé, ẹ rí pé nílẹ̀ Yorùbá, àwa nìkan ni mo fẹ́ lè sọ wípé à ń gbà fúnra wa. Tí ẹ bá wọ àwọn Haúsá, tí ẹ bá rí ibi tó bá ti ń pọ́n ọba wọlé, emir lásán tí ń ṣe sultan, tí ẹ bá rí ibi tó ti ń pọ́n lé, ẹ̀yin gan ẹnu ayà yìí. Mo ní ọba kan tó jẹ́ ọ̀rẹ́ mi, àgbàlagbà ní wọ́n, Sẹ́ríkí Sásá, wọ́n ti kú níbi 2 months ago.
Ìjọ tí mo lọ sí palace bàbá yẹn, kò sí president náà tí ò tí wá kí níbi ibi tó wà yẹn rí. Ẹ̀rí fọ́tò gbogbo wọn, ẹ̀dẹ̀ rí pé palace yẹn náà ti yà. Ẹ̀dẹ̀ rápọ̀ ilé táwọn àwọn Haúsá ẹgbẹ́ ẹ̀, àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ tó ń fún. Ibùdó Yorùbá tó bá wọbẹ̀, ẹ̀rí àpọ̀nlé tó ń fún. Ṣùgbọ́n àwa, ẹ wo jù mí, èmi ò jù ẹ́ ni àwa máa máa bá kiri. Ẹ wo irú Aláàfin tó ṣe ẹ̀jẹ̀ níṣẹ́ ẹ̀jẹ̀ kó ọkùnrin ẹgbẹ́ ẹ̀jẹ̀ kí bàbá yẹn gbádùn. Ẹ̀yin olórí aládé, olórí kíní kan, gbogbo nǹkan kó sí lórí yẹn, òun gan lè tí ò bá múra dáadáa, ó lè ṣiṣẹ́, because gbogbo nǹkan kó sí lórí yẹn, gbogbo ìtàn náà pa tí ò ìtàn tí ò débì kankan, ìtàn tí ò ṣẹlẹ̀ mọ́ sí. Ó dàbí pé kó sọ wípé kọba ṣígun, ọba wo ló gbọ́dọ̀ ṣígun? Sí ọba tó bá ṣígun, ẹ̀wọ̀n ló máa lọ. Wọ́n sọ pé ọba kan ṣígun nísìnyí bí ayé àtijọ́, gbogbo nǹkan tí ò àwọn irrelevant things, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé àtijọ́ tí ò ṣẹlẹ̀ lóde òní lè má máa pàtẹ́. Aláàfin tó bá ní kó lọ gbórí èèyàn wá, ẹ wo tó bá sọ pé ikú bàbá yèyé, kí ni ìtumọ̀ ikú bàbá yèyé? Ṣé pé nígbà tí Aláàfin bẹ́ orí àná ẹ̀, ó bẹ́ orí ọwọ́ bàbá ìyàwó ẹ̀, ó bẹ́ rí ìyá ìyàwó ẹ̀, láti sọ pé ikú bàbá yèyé, ìdálẹ́ tó bẹ́ rí ọkùnrin, tó bẹ́ rí ọkùnrin, tó bẹ́ rí obìnrin. Ṣé Aláàfin lè dánwò mọ́ nísìnyí? Kó bẹ́rí kú dẹ́ẹ̀fù ẹ̀ lásán. Èwe ọmọ rántí ọba ìlú wa kan ní Ẹ̀fọn Alàyè, bẹ́ẹ̀ ni wọ́n lọ fi ọmọ kan ṣe oògùn àìkú. Gbà tó mú babaláwo tán trace ikú ọmọ yẹn, nígbà tí wọn ò rí ọmọ yẹn tán trace ikú ẹ̀ títí tí ọmọ babaláwo tó ṣe kínní yẹn, bàbá yẹn láti jẹ́wọ́ pé kábíyèsí lòun lò fún ọmọ yẹn fún. Wọ́n yẹgi fún babaláwo àti kábíyèsí. Ní àwọn ìtàn ìsìn nìyẹn, kì í ṣe àwọn ìtàn àgbélé ẹ̀rọ tá a kàn máa ń pa pé ẹnìkan ṣe kinní kan, ẹnìkan ṣe kan. Ẹ jẹ́ ká pàtàn nǹkan tó ṣojú wa. And téèyàn kan bá dẹ̀ ti kúrò lórí oyè kan, ó ti kúrò tiẹ̀ nìyẹn. Ṣẹ́ni àrólé Oòduà, àrólé Oòduà tó ń pè ọ́ nìyẹn, ń fi pọ́n Odùduwà lé ni. Ẹnìkan ń ṣàrólé ẹnìkan kan, ẹnìkan oníkálukú ló ní sáà tiẹ̀. Irú sáà tá a wà ní ìsọba Adéyẹyè Ògúnwùsì, òun ló ní sáà tiẹ̀. So gbogbo ohun tóun bá ṣe nísìnyí, tí ò bá fẹ́ kórúkọ náà parẹ́, tó fẹ́ kán máa ròyìn ìgbà tóun náà jọba, òun náà gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kankan sílẹ̀ tó jẹ́ wípé wọ́n á nígbà yí ọba Ògúnwùsì ló ṣe kọ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ ti ọba Adérẹ̀mí nígbà tó jẹ́ governor Western Region, táwọn sọ̀rọ̀ ọba Síjúadé, táwọn sọ̀rọ̀ ọba Adémilúyì, oníkálukú wọn ló ní roles to play. So bẹ́ẹ̀ náà ni lórí èèyàn kọ̀ọ̀kan pé ok, nígbà tí Awólọ́wọ̀, when Awólọ́wọ̀ was the premier of Western Region, nígbà tó fẹ́ lọ du prime minister l'Ékòó, wọ́n step aside, wọ́n ní kí Akíntọ́lá máa act on his behalf. Nígbà tí bàbá lose l'Ékòó, tí bàbá fẹ́ padà wá, Akíntọ́lá refuse, ó lóun lè kúrò bẹ́ẹ̀, pé wọ́n lè kúrò bẹ́ẹ̀ mọ́. Ìgbà yẹn náà fi ń pòwe Akíntọ́lá takú. So bàbá Awólọ́wọ̀ rí Akíntọ́lá bí ọ̀dàlẹ̀ tí throughout tó fi kú ni. Ìrandíran wọn ò jọ ṣe mọ́dọ̀la. Ìran Awólọ́wọ̀ àti ìran Akíntọ́lá di bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀ torí oyè lásán lásán, wọn ò jọ ṣe di ọ̀la. Torí pé kí ni? Oníkálukú bí rí pé tó bá ti lo sáà tiẹ̀, ó ti lò ó. Tí sáà tèmi náà bá ti dé, má fi sáà tiẹ̀ yẹ kọ́ sáà tèmi lọ́rùn wípé bóyá ọ̀nà tó bá wù lẹ́nìbọ̀dì lè gbà dórí ọba tọ́lọ́ bá sà ti pẹ̀ láàyè ẹ̀. Bẹ́ẹ̀ lèmi ṣe rí. But pé ká máa pàtàn kan pé kíní kan àlè lọ́lẹ̀ Yorùbá tàbá continue ohun tá a ra wọlé. But inú mi dùn fún nǹkan kan, ọba Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì, ẹ̀rọ bí wọ́n ṣe ń pariwo tó, òun kàn gbá ó ń ṣe tiẹ̀ lọ ní humanity, kò tiẹ̀ rán pé kò grant tàbí kankan, kò bẹ́ anybody sọ anything. Ẹni bó bá bí jù kò dàgbà lójú, bó bá jẹ́wọ́ ni Olórí ọba láyé, àṣẹ tó bá wù ẹ́ tó bá fẹ́ pa pa. Tó bá dẹ̀ jẹ́ pé obìnrin gbé wọlé kó gbogbo ayé jọ, máa jọba ẹ lọ lórí ẹ̀. But nítorí important tèmi rí jù ní wípé Yorùbá máa ń pòwe kan ní ìwà jọ̀wà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ornithological specimen of identical plumage congregate in the closest proximity. Ìwà àwọn èèyàn wọn bẹ̀ yẹn, kí ọba yẹn má gbé wọ̀, because tó bá gbé wọ̀, wọ́n á ṣì lọ́nà o. Ẹlòmí ẹni tí ó mọ̀ tán kankan tí wọ́n kàn tó kàn mọ́ wa lánàá tó máa máa pàdé. Even though gan ìwé tí Reverend Samuel Johnson àbí kí ló ń jẹ́ tó kọ, àwọn òyìnbó condemn ẹ̀ nígbà yẹn wípé what Samuel Johnson wrote was fake, pé fake ni because it's an Ọ̀yọ́ man tó kọ̀kọ́ ìtàn láti favour Ọ̀yọ́. And kíní yẹn mo ti study ẹ̀ nílẹ̀ Yorùbá. Kò síbi tí ẹ dé, anywhere tẹ bá dé, ẹ rí ẹni ìtàn tó bá fẹ́ pa, oníkálukú kan máa pa ìtàn tó sùtẹ̀. O lè rí èèyàn tó pa ìtàn rí tó jẹ́ pé ibùdó gan láti jẹ́ tẹ́tẹ́ pàtàn Ọ̀yọ́ tó ń pa ẹ̀. Ǹjẹ́ tí ìsọ̀tàn pápọ̀ Ọ̀yọ́ lẹ́rú? Sólógùn òkọ́ Ọ̀yọ́ lẹ́rú? Ṣé Fúlàní òkọ́ Ọ̀yọ́ lẹ́rú? Ẹ ṣé àwọn sọ́ba lọ́rin, ṣé kò lé Aláàfin kúrò lórí oyè? Gbogbo ọ̀tọ̀ tó pa, èwo náà ti sọ bẹ́ẹ̀ lẹ́yìn kan máa sọ pé ọba Aláàfin bẹ́rí èèyàn kankan, Aláàfin ṣe kíní kan, ó tán nǹkan lè sọ pé ẹ̀yẹ. Gbogbo ìgbà tán lé gbogbo àwọn ọba kúrò lórí, tán lé ọba tí mo rí tó ti lo dábìlà ní Ọ̀yọ́, òní ọba Lámídì. Kọ́lọ́n jẹ́ kí ẹni tó wà níbẹ̀ kó náà rí lò. Mo bá sọ pé èèyàn lo ipò ọba, ó rí lò. Ọba Lámídì Adéyẹmí ni ó rí lò, ó dẹ̀ yẹ ọlọ́dẹ̀ pọ́nlé díẹ̀, very vocal. Bàbá lè sọ̀rọ̀, ó gbọ́ Yorùbá débi tó ń gbọ́ Yorùbá dé, ó mọ ìtàn débi tó ń mọ Yorùbá mọ ìtàn dé, ó gbóyìnbó, kò sí tí kò talk of anything tí bàbá ò mọ̀. Kọ́lọ́n jẹ́ kí ẹni tó wà bẹ́ẹ̀ nísìnyí, kọ́lọ́n jẹ́ kó náà rí dáńlá lò, because gbogbo tí ẹ̀rẹ̀ gbéṣẹ́ ní lórí wọn ò sì gbé sí ọba Lámídì lórí tiẹ̀. Àwọn ó mọ òótọ́, ó mọ àwọn nǹkan kankan, ó mọ ibi tí òun ti fẹ́ ṣe nǹkan báyìí, ó mọ ibi tí agbára tí àwọn ní lọ́yọ̀ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò wúlò mọ́, ó mọ ibi tó ti lè lò ó. So ẹ jẹ́ ká kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́lá o. Ní tí mo ní kí n sọ fún yín nìyẹn. Ẹ ṣé.